Ṣàlàáfíà lẹ wà káàkiri gbogbo àgbáyé. Mo tún ti dé láti sọ nǹkan tí mo rí ní ọgbà ẹranko tí mo lọ. Nígbà tí mo tẹ̀síwájú, mo débì kan tí ó jẹ́ waterfall, ibẹ̀ yẹn tutù gan. Mo sáré mu omi, mo jẹ snacks díẹ̀, mo tún wá múrin àjò mi pọ̀n. Kí ni mo máa kọ́kọ́ rí? Mo á lọ síbi tí zebra wà, tí Yorùbá ń pè ní kẹ́tẹ́kẹ́tẹ́ àbìlà. Ẹ rí i pé ìlà ara wọn yàtọ̀tọ̀ síra, bọ̀ lójú ènìyàn a lè má rí pé ó yàtọ̀. Àwọn ọmọ wọn náà, ìlà yìí ni wọ́n máa fi ń dá ìyá wọn mọ̀. Tí àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ àbìlà yìí bá wà papọ̀ gẹ́gẹ́ bí group, ó máa ń safe fún wọn, kìnìún ò ní lè pa wọ́n jẹ. A tún máa ń rí i pé wọ́n máa tún sùn lórí ìdúró téèyàn ò dẹ̀ ní mọ̀. Mo tún wá múrin àjò náà pọ̀n láti ibẹ̀ yẹn. Kí ni mo tún wá rí? À, mo wá rí ibi tí wọ́n fi panda sí, panda, adult panda tí Yorùbá ń pè ní panda òmìrán. Wọ́n á rí kà pé wọ́n máa ń lúwẹ̀ẹ́ dáadáa, wọ́n sì like láti máa pọ́n orí igi. Colour wọn funfun àti dúdú ni ó fún wọn ní agbára láti lè blend pẹ̀lú environment àti láti lè bá ara wọn sọ̀rọ̀. Mo á wò pé kí ló ń jẹ yìí? Máa wo ewé yẹn dáadáa, mo rí pé ewé bamboo leléyìí. Mo wá lọ gbá research, mo wá rí pé àṣé bamboo ni wọ́n ti ẹ̀ fẹ́ràn jù láti máa jẹ. Ó máa ń lo bí wákàtí 10 sí 16 lójoojúmọ́ láti máa jẹ ewé bamboo yìí. Mo rò bí ẹ rí ẹ̀kọ́ kọ́ nínú fídíò yìí. Ẹ ṣé, ẹ bá mi like, kẹ́ sì bá mi share. A dúpẹ́.